Wọ́n ti rán àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì létí wípé wọ́n gbà wọ́n là láti sin Olúwa Ọlọ́run aṣẹ̀dá wọn pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀. Alàgbà Solomoni Adégbìtẹ́ tí í ṣe bíṣọ̀bù Dáọ́sìsì Ìjẹ̀bú ti ìjọ Mẹ́tọ́díìsì ń ló ṣe ìwàásù ìránnilétí yìí níbi ayẹyẹ ìsìnkú olóògbé ìyá wa Victoria Adébímpé Adénúgà, ọmọ wọn nílé Àwòbọ́nà. Akọ̀ròyìn wa náà wà pẹ̀lú wọn níbi ìsìnjáde ayẹyẹ ìsìnkú náà nílùú Àgọ́-Ìwòyè tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i. Tìlù-tìfọn ni àwọn èèyàn ní ìpínlẹ̀ Ògùn àti agbègbè rẹ̀ fi péjú pésẹ̀ sí ilé ìjọ Methodist Church of Nigeria Ìdọ̀dẹ tó wà ní Àgọ́-Ìwòyè láti ṣe ayẹyẹ fún olóògbé màmá wa Victoria Adébímpé Adénúgà, ọmọ wọn nílé Àwòbọ́nà. Nínú wàásù bíṣọ́ọ̀bù Ìjẹ̀bú Diocese of the Methodist Church Nigeria, ìyẹn Reverend Solomon Adégbìtẹ́, tó ti pe àkọlé wàásù ọ̀hún ní "Agbà ọ́ là láti sìn", òun ló ti jẹ́ kí gbogbo àwọn ìjọ ọ̀hún ó mọ̀ wípé Jésù Kristi wá sí ilẹ̀ ayé yìí láti gba ọmọ ènìyàn là nítorí kí wọ́n lè bá a sin Ọlọ́run aṣẹ̀dá wọn. Bíṣọ́ọ̀bù náà wá jẹ́ kí gbogbo àwọn èèyàn ó mọ ipa ribiribi tí màmá wa Victoria Adébímpé Adénúgà kó, tó sì jẹ́ ó di mímọ̀ wípé Kìrìsìtẹ́nì paraku ni àti ìlúmọ̀ọ́ká, léyìí tó sì rọ àwọn ọmọ olóògbé yìí láti kọ́wà dáadáa látara ìyá wa olóògbé Victoria Adébímpé Adénúgà. Lẹ́yìn náà ni wọ́n wá lọ fi eérú fẹ́ẹ́rú, erùpẹ̀ fún erùpẹ̀ ní ilé olóògbé yìí, níbi tí àwọn ọmọ àwọn mọ̀lẹ́bí ti juwọ́ fún wípé ó dìgbóṣe.
Gbogbo ẹbí pátápátá náà kó mọ́ra, wọ́n ń ṣèyàn tó máa ń lé èèyàn kan. Ibùgbọ́n àwa tá a jẹ́ ọmọ kan wọn, a ò kábàámọ̀ pé wọ́n jẹ́ ìyá sí wa àbí wọ́n jẹ́ ìyàwó bàbá wa. So bí ìyá ṣe jẹ́ nìyẹn, ìyá dáadáa ni wọ́n.
Lẹ́yìn náà ni wẹ̀jẹwẹ̀mu wá wáyé níbi tí àwọn ọmọ àti mọ̀lẹ́bí ti ṣe kòkáárí wẹ̀jẹwẹ̀mu fún àwọn àlejò wọn pẹ̀lú oúnjẹ àti orin aládùn. Màmá wa olóògbé Victoria Adénúgà, ọmọ wọn nílé Àwòbọ́nà, dágbére fáyé ní ọmọ ọdún 98, léyìí tó sì jẹ́ ìyálájé àkọ́kọ́ ti ìlú Àgọ́-Ìwòyè, tó sì tún jẹ́ ìyá ìjọ àkọ́kọ́ ti ìjọ Methodist Church of Nigeria Ìmẹ̀pẹ̀ Ìjẹ̀bú Òde, tí ọmọ, ọmọ ọmọ àti ọmọ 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 sì ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn rẹ̀. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ìdòwú Ògúnbàjò ló ń ṣe àtúpalẹ̀ ìròyìn.